Ọ̀gá gan, ọwọ́ abẹja tó nágbára lọ́sàn-án yìí o. Ẹ jọ̀ọ́, káwọn èèyàn fi mọ̀ pé ọwọ́ abẹja tó ní agbára tó kọjá bẹ́ẹ̀ láti Olúayé TV. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ kàn wá kan sọ kankan náà, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́.
Orúkọ mi ni Dọlápọ̀ Táíwò. Gbogbo àwọn olólùfẹ́ mi jákèjádò àgbáyé máa ń pè mí ní Èjìdé Alákàrà. Òṣèré ni mí, olórin ni mí, oníjó ni mí. Anything pertaining to entertainment ni mo mọ̀ ọ́n ṣe.
Òṣèré ní, oníjó ní, gbogbo ẹ̀ ní. Ẹ jọ̀ọ́ náà, kí ni Èjìdé Alákàrà yẹn, báwo ló ṣe bá dé gangan náà?
Sinimá mi tí mo kọ́kọ́ ṣe ni àkọlé jẹ́ Èjìdé Alákàrà. Màmá mi ta àkàrà nínú rẹ̀, ìyẹn Àǹtí Jọkẹ́ Múyìwá. So èmi ni mo wá inherit, as in èmi ni mo jogún àkàrà títà yẹn lọ́wọ́ nínú fíìmù yẹn.
Àkàrà títà yẹn.
Àwọn tó ti wò nígbà yẹn, wọ́n máa ti rántí báyìí pé nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀. So mo tàkàrà, mo ràkàrà, mo jàkàrà. Àwọn kan ní ká wọ ẹgbẹ́, wàhálà wọ òṣègbẹ́. So nǹkan tí ojú àwọn tí wọ́n bá ń ṣe bíi nǹkan tó jẹ mọ́ oúnjẹ, pàápàá bí nǹkan ẹlẹ́wà, bí àkàrà tó máa ń rí.
Pé wọ́n bí lè pé nǹkan àgbààgbà ni.
Pé wọ́n believe pé nǹkan àgbà ni. So gbogbo ẹ̀ ní àkójọpọ̀ tá a sọ di sinimá.
Ṣùgbọ́n because torí lọ́tún ní Èjìdé Alákàrà níbi, Èjìdé Alákàrà ní gbogbo ẹ̀ lọ́dọ̀ Èjìdé Alákàrà. Ẹ jọ̀ọ́, ta ni a lè sọ pé ẹ wò ní àríkọ́ṣe tí ẹ fi sọ pé ìdí iṣẹ́ yìí TAMPAN mi lè mú níṣẹ́?
Ẹ ṣe rí, alhamdulillahi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tí mo wò ní àwòkọ́ṣe pọ̀ kó tó di pé iṣẹ́ eré mo sọ pé òun ni mo fẹ́, ni mo yàn láàyò. Mo rántí pé Àǹtí Tóyìn Aṣẹ́wó tó rè Mẹ́kà, àti ń wò wọ́n láti ìgbà tá a ti kéré. In fact, láti ìgbà tí wọ́n ti máa ń ṣe program kan, Fọgbọ́n Yọ, ní ìgbà yẹn, bóyá láyé tí BCOS, láyé TSOS láti máa ń wò wọ́n.
BCOS. TOS. TSOS.
Àǹtí Tóyìn Aṣẹ́wó tó rè Mẹ́kà, wọ́n jẹ́ ìkan lára àwòkọ́ṣe mi. Màmá wa Alájà Lanre Hasan, Ìyá Àwẹ̀ró, wọ́n jẹ́ ìkan lára àwọn tí mo wò pé n tó mú kíṣẹ́ ìpè àwọn ìyá yìí ó láti pé èmi náà.
Hasan Ìyá Àwẹ̀ró. Ní láti pé
So àwọn tí wọ́n jẹ́ àwòkọ́ṣe mi nìyẹn.
Because a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ń gbọ́ ẹ lọ́tún lọ́sì. Ẹ jọ̀ọ́, ṣé kọ́ṣọ̀ lẹ lè ṣe dáadáa jù ní o, tàbí gbogbo ẹ̀ lẹ lè ṣe mọ́ra wọn? Rídìí kọ́ṣọ̀ yà á rí bẹ́ẹ̀, bá ṣe rí kọ́ṣọ̀ náà láàrin bí a tún wá rí pé ẹ tún ti ń ṣe comedy mú gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè sọ pé ó mú yín dé gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ṣáà fi ń lókè sí?
Ẹ ṣe rí, nǹkan tí mo lè sọ ni pé when you call yourself a professional actor, o gbọ́dọ̀ lè yà sí gbogbo pa àti ọ̀nà tó bá ní kó o ṣe. Wọ́n bá ní kó o ṣe olówó, wọ́n bá tún ní o tún ṣe olówó náà, wọ́n bá ní kó o ṣe doctor, wọ́n ní o ṣe lawyer, wọ́n ní o ṣe tí ń tajà láàrin ọjà, you must be able to do it. Nítorí pé iṣẹ́ tí mo yàn láàyò, tí mo gbé dání ni, tí mo kọ́, tí mo mọ̀, òun náà ló fún mi láǹfààní láti lè ṣe gbélé àti culture o, àti modern, àti comedy, àti wọ́n ní kí wọ́n á ṣe pathetic story náà, gbogbo ẹ̀. Wọ́n ní wá ṣe crime, kábẹ́lẹ̀ kágòkè, gbogbo ẹ̀ náà ni.
Mo tán wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because bá ṣe ń gbọ́ yẹn lọ́tún ló sì mọ́ra wọn yẹn, a wá rí pé àwọn kankan ṣe fi yín jẹ ambassador lọ ní ìsìn ní ìsìn. Ah, but ẹ jẹ́ ká mọ̀ báwo ni ẹ ṣe rìn débẹ̀, báwo gbogbo ẹ ṣe jẹ́ débẹ̀, because òkèkè la fẹ́ kí gbogbo a máa lọ, òkèkè náà ni. Báwo ló ṣe jẹ́?
Well, Ọlọ́run ni mo lè sọ pé ó ṣe bí ṣé mọ̀ pé Ọlọ́run bá nìkan ló máa ń fún ẹ̀dá ní nǹkan tí kì í gbà bẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run náà ló ṣe é.
Ló ṣe é.
Then at times when you are hard working, Ọlọ́run á kàn wò pé jẹ́ fi kíní yìí, jẹ́ kí n Compensate ẹ̀ ni.
Kí fi compensate ẹ̀.
So Ọlọ́run náà ni ó ṣe é. Wọ́n gbà pè mí, even oko iṣẹ́ ni mo wà. Mo rántí dáadáa pé àbáfà ni mo wà lọ́jọ́ yẹn tí kò yẹn fi wọlé bá mi pé ṣé Jìdí Alákàrà ni à ń bá sọ̀rọ̀?
Wọlé. Sọ̀rọ̀ yẹn.
Mo ní bẹ́ẹ̀ ni. Ṣé ẹ lè yọjú sí iléeṣẹ́ wa lọ́la? Mo ní à, iléeṣẹ́ yín bò, èmi wà lóko báyìí o, mo sì gbọ́dọ̀ parí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́.
Iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ bá bí ò bá jù lọ́túnla, ọjọ́ tí wọ́n pè mí was Tuesday. Wọ́n ní kí n wá ní West. Wọ́n ní ẹ dákun, bí ò bá jù ní njọ́ Àlàmísì.
Sí o.
Wọ́n ní kò sí wàhálà. Mo dẹ̀ lọ, Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n ṣe interview fún mi, àwọn tán fẹ́, àwọn tán lè ṣe, àwọn tí mo lè bá wọn ṣe. So Ọlọ́run dẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀.
Lágbára Ọlọ́run, ìtẹ́ ṣe yìí, ìtẹ́ gbà yìí, ẹ tún máa gba ètò tuntun báyìí lọ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Àmín,
Ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ fún àwọn ọmọ tó ń bọ̀ ní ọ̀nà? Kí lẹ lè sọ fún wọn tó ń bọ̀ lọ́nà yìí pé kọ́ máa, because àwọn nídìí iṣẹ́ yín nìsín, oríṣiríṣi àwọn èèyàn là ń rí lọ́tún lọ́sì. Kí lẹ lè rò pé ẹ lè gbà tẹ́ lè ṣe fún àwọn èèyàn tẹ́ lè sọ?
Ẹ Well, nǹkan tí mo kàn lè gbà àwọn tó ṣẹ̀ ń dìde bọ̀ nímọ̀ràn ni pé kí wọ́n mú sùúrù lọ́wọ́ tán bá ń bọ̀, sùúrù àti ìpamọ́ra. When you, tí èèyàn bá wà níbi kan, tó bá lè ní sùúrù, tó wà, tó lè ní perseverance, tó lè, as in, tó ṣáà lè ní ìpamọ́ra àti jọrọ nǹkan yìí ò ní nira.
Kò ní nira.
Kán má kánjú, because àwọn olóyìnbó ní Rome was not built in a day.
Ní tí
Kán má rò pé àjọ táwọn bá débẹ̀ náà làwọn ó ti sáré mọ rówó wáì wáì wáì. No, lóòótọ́ orí yàtọ̀ sórí o, oníkálukú dẹ̀ ní luck Tó ń gbé káàkiri, but at the same time, kí wọ́n ṣàmọ̀ wípé táwọn bá dé industry, àwọn gbọ́dọ̀ wà hard working, káwọn dẹ̀ ní sùúrù, káwọn dẹ̀ máa pray, káwọn má sáré, káwọn má kánjú ọ.
Sùúrù. Àlà so sùúrù gangan gangan ló matter jù.
Òun gan ni kókó, because ibi tí irú wa bá ti ń sọ pé a ti lò tó 28, 30 years ní industry, ara àwọn tí ó mọ̀ sọ pé, ah, ọmọ ọdún mélòó wá lòun gan, Ìgbé olówó á bẹ̀rẹ̀.
gangan náà.
But àwọn tá a jọ wà nú ẹ̀ àtàwọn ìyá ìyá, bàbá bàbá tá a bá tá a dé sọ́wọ́ wọn mọ̀ wípé tá a bá sọ pé a ti lò 30, 28 years nú ẹ̀, kì í ṣe pé a bù mọ́.
Power.
Sùúrù yẹn náà la dẹ̀ ní títí dásìkò.
tó ṣe fi wà báyìí. Ẹ jọ̀ọ́, jẹ́ kí gbogbo ará lè ṣètò orúkọ yín sí i kẹ́ tó di pé ẹ̀fẹ́ máa lọ.
Ẹ lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Dọlápọ̀ Táíwò, tí gbogbo àwọn olólùfẹ́ mi máa ń pè ní Èjìdí Alákàrà. Mo jẹ́ aṣojú iléeṣẹ́ Adak International Concept tí wọ́n ṣe àgbo olómi Power Bitters.
Thank you.